Nɔ nyi fayivi bó nɔ nɔ jɛkan.
DJ
Ahwlivú ɖé nɔ nyi fayivi.
Àti jíṣẹ́ tó rán wa àbọ̀dé.
Pàìtọ́ wa o.
Bàbá ẹ fi mí lẹ̀.
Pàìtọ́, ẹ̀yin là ń kí, ẹ̀yin là ń kí, bó o ní.
Bàbá ẹ fi mí lẹ̀, ṣé dandan náà fi ń kíyàn ni? Ṣé dandan náà fi ń kíyàn ni? Ẹ gbà mí tó dandan náà fi ń kíyàn ni. Ọ̀rọ̀ wo ló bá mi báyìí?
Ọ̀rọ̀ owó kẹ̀. Ṣé ẹ̀yin ò tí gbọ́ nípa Mutual Benefit Assurance ni?
Ẹ̀ẹ́n, èmi ò gbọ́ nípa rẹ̀.
Iléeṣẹ́ tí ń yáyàn lówó ní ìgbà téèyàn bá fẹ́ ṣòwò, tẹ́sí mọ́ dá padà díẹ̀díẹ̀, òun ní iléeṣẹ́ Mutual Benefit.
Ẹ̀ẹ́.
Kódà pàápàá ìkànnù wọn tẹ̀ tún ṣe ọjọ́ ìbí lónìí.
Ta ló tún ṣọjọ́ ìbí lónìí o?
Orúkọ rẹ̀ ni Ọmọlára Emmanuel.
Ọmọlára. Èmi ò mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ o, ṣé ẹ mẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ ni?
Ah ah, nígbà tẹ́ni lo fóònù gidi. Ọmọ wọn ní ìlú Ìbàdàn.
Ẹ̀ẹ́.
Ọmọ Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ọmọ Ògúnmọ́lá, ọmọ Olódògbò kẹ́rí lójú ogun. Ìlú Ìbíkúnlé, ọmọ alágbàlá jàyà jàyà, ìlú Àjàyí, ògbórí ẹfọ̀n ṣe fìlàfìlà.
Ẹ̀ẹ́.
Ìlú Ládọjà, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ̀ẹ́.
Ọmọ àjòrò sùn, ọmọ àjẹgbínyó, ọmọ àfikàrà ń fọ́rímu. Ìbàdàn májàmájà bí tọjọ́ kìíní kọ́, èyí tó ja aládùúgbò ló kó gbogbo wọn lógun. Ìbàdàn béèrè kó o tó wọ̀ ọ́, ibi olè gbé ń jàre olóhun. Ìbàdàn tó gbonílé bẹ́ẹ̀ ni ó tún gbàlejò. Ẹlẹ́yẹlé lomi tí tẹrú tọmọ láìpọ̀ wọ́n mu ní ìlú Ìbàdàn. A kì í wáyé ká má mọ̀ lárùn kan lára, ìjà gbòòrò báyìí làrùn Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, Ọmọlára Emmanuel, ìgbádùn ọdún kan ni. Òjòjò kì í ṣewé kó má lè nájà, kókókó báyìí lára ọ̀tá le. A kì í bókun ẹyẹ nínú ẹ̀lú. Bẹ́ẹ̀ ni, ìgbà ọdún ọdún kan ni. Ohun táyé ò fi pamọ́ sọ lọ́wọ́ ní béèrè rẹ̀ lọ́wọ́ rẹ o. Ayé ò ní fòkú ọmọ pa ọ́ lẹ́kún o. O ti ṣọdún èyí láyọ̀, ìbànújẹ́ ò ní bá ọ parí rẹ o. Ọjọ́ ayẹyẹ rẹ ò ní di ọjọ́ yẹ̀yẹ́ mọ́ ọ lọ́wọ́ o. Ìgbà ọdún ọdún kan ni o.